Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end on my people. And I know say na different matter na dey land for our table. And as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una, my people. My people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video.
Fashion parade òun lẹ ṣe, torí wípé àwọn igbarúmọlẹ̀, ẹ ò lè fi inú kan ọkọ̀ kan láti pè wọ́n kí nǹkan má lójú, kí nǹkan má ráyè. Ọ̀jájá, I don't go into people's private life and I will never do it for once because I don't have problem with your private life, but I have problem with the way you say you are ruling me. Thereby, you are making me, rendering me useless. Tó bá sọ pé ò ní gbọ́, àtiwọ́ àtàwọn akẹgbẹ́ irú mi náà ò ní gbà, torí wípé bọ́ síta, tó bá ti jí, má bọ̀. Ẹ ó yá, má bọ̀ kó wá lọ́tọ̀. Now, ṣílẹ̀kùn, ò lè dálẹ̀kùn sí. Ẹ̀ka àrò láago mélòó lọ́tọ̀. Now, Ọ̀jájá, ẹlẹ́ẹ̀ṣẹ̀ ọdún níbi tẹ́ ẹ ti ń ṣe fashion parade. Ẹ ń ṣe fashion parade, ẹlẹ́yìn ń ṣe ọdún. Jọ nítorí Ọlọ́run, Ọ̀jájá, láyé Olúgbọ́n, ṣe bọ́ ṣe ṣọdún nìyẹn.
Yes, so this one na Zainab Turban and Auto Gele, my people. No kind of turban wey be say e dey for this world wey be say Zainab no dey do am. Na she dey do am by herself, my people. Na dozen na I wan buy wey be say na wan resell am for abroad, abi na which kind one I want? Make na contact Zainab for na latest turban and auto gele. The kind of design wey be say una never even jam for any place, my people. Na Zainab hand na I go forget the latest style and the latest design for auto gele and turban. Make na contact Zainab if you be person wey be say you dey resell am for abroad, abi you just wan buy am many put for house make you dey change am. Contact Zainab for all kind of color of turban or any kind of style of auto gele. Contact Zainab for your latest turban and auto gele and thanks me later.
Tó fi ń gún táyé wọn fi ń rójú, tó fi ń ráyè láyé Àrẹ̀sà, ṣé bọ́ ṣe ń ṣe nìyẹn? Ṣé result tí wọ́n ń get ni wọ́n ń get fún wa yìí? Ọ̀jájá, ọ̀rọ̀gbọ́n àgá mà ṣe kó tó débẹ̀, ó dorí akáyín làkàrà rẹ̀ má dínkù, ó dorí akáyín làkàrà ilẹ̀ Yorùbá dégun lórí gbogbo ẹ̀yin rédèrèdè tán kó sórí oyè yìí. Ó dorí yín, gbogbo ẹ̀ bàjẹ́. Ó dorí yín, gbogbo ẹ̀ dòfo. Ó dorí yín, àwọn ọ̀dọ́ ń kú. Ó dorí yín, ilé dahoro. You think people cannot tell you? You think they are still scared of you? They are looking for opportunity láti béèrè lọ́wọ́ yín. Opportunity ló ń wá. Wo nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Ọba Akíolú tìlú Èkó, opportunity làwọn èèyàn wá. Ọ̀jájá, you think people love you? I will tell you a whole lot tó mọ̀ lẹ́nìí. Tó ìwọ ò bá gbọ́, àwọn tó súnmọ́ ẹ wọ́n á gbọ́, wọ́n á sọ fún ẹ. Now, ó ṣe ọdún, yes, ẹ̀jẹ̀ mi, níbi tó ti ń ṣe ọdún ló ti ń ṣètùtù náà. Ìwọ tó ń ju red head yẹn, àfi tó bá yẹ pé o ṣe mistake ni o. Ṣùgbọ́n tó o bá ṣe mistake, tó yẹ wípé o mọ̀ọ́mọ̀ tẹ́nu. Ariwo yẹn pọ̀. Yeah, it's okay like this, okay? Ìwọ tó tẹ red head yẹn, àyàfi tó bá yẹ pé o mọ̀ọ́mọ̀ ni o.
Bá mọ̀ mọ̀ mo fi ẹ́ lẹ̀, tó bá mọ̀ mọ̀ tẹ red head, ìbànújẹ́ ò ní tán lé ẹ o. Ìkọ́ bí ìbínú, bí ìbínú, bí ìbínú tó máa bínú lọ para ẹ ló máa ṣe ẹ́. Ẹ rò pé mo múra yín wálé nínú iṣẹ́ òun pó ti pẹ́, ẹ rò pó ti pẹ́. Tèmi bá ń ṣe tèmi, ẹ fi mí lẹ̀ kí n rọra máa ṣe. Everybody ló ní 5 minute madness tiẹ̀, ṣùgbọ́n tá a bá máa tójú oníkà mẹ́sàn-án kà á, oníkà mẹ́sàn-án tó bá mọ̀ wípé ìka mẹ́sàn-án lòun ní, á fi ìtìjú kún. Ẹ̀yin yóò ní ìtìjú pàápàá lẹ́yìn tẹ́ pera yín ní àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjìrì. Kì í ṣe gbogbo yín o, a whole lot of you. Ìtò nítìjú nínú yín, tó tún ní ìbẹ̀rù Olódùmarè àtàwọn igba arúmọlẹ̀ nínú yín kò wọ́pọ̀. Ọ̀jájá, ìwọ ló wọ́ ṣe ọdún ọlọ́jọ́, ìwọ ní wọ́ ṣe ọdún Mọ́remí Àjàṣorò. Ní ayé ìgbà tí Mọ́remí Àjàṣorò tí nǹkan ń dàrú, ó wá àtúnṣe sí ni. Kò ní kọ́ lọ máa bẹ àwọn ará Ìgbò kọ́ má gba ilẹ̀ wọn. Kò sọ ilẹ̀ ibi tí àwọn ará Ògbò tó fi ṣe oko, tó fi pamọ́ sí. Àwọn ará Ògbò àti Mọ́remí Àjàṣorò àtàwọn àtọba tó jẹ láyé ìgbà tiẹ̀ àtàwọn ìjòyè tó surround ẹ̀, wọ́n ò sọ àwọn ará Ògbò di ọkọ káwọn wá di ìyàwó bí ìwọ ṣe sọra ẹ di ìyàwó fáwọn Fúlàní lénìí. Ọ̀jájá, Mọ́remí Àjàṣorò ó lọ straight to the point ni. Ó rí wípé àwọn ará Ògbò wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ àwọn lọ́wọ́, ọ̀tá ni wọ́n, kò sí nǹkan kan, kò sí ẹ̀dà pé ọ̀rọ̀ kankan tó fi pè wọ́n. Ó rí wọn bí ọ̀tá, ó dẹ̀ treat wọn bí ọ̀tá, ó dẹ̀ lọ sáàárín wọn. Ó ṣe kí ni? Ó rí àṣírí wọn, ó dẹ̀ padà. Ní ìgbà tá kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjàngbara yìí, àwọn kan máa sọ, àwọn ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ni o, àwọn ọba wa wọ́n ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ni, ẹ má jẹ́ á bú wọn. Ó ti pẹ́ tí mo ti sọ̀rọ̀. Ẹ má jẹ́ á bí wọn, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ni. Iṣẹ́ tẹ̀ ń ṣe lábẹ́lẹ̀ òun rè, òkúta sí ẹsẹ̀ rẹ̀ níta, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣiṣẹ́ lábẹ́lẹ̀ tó, àbí iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn ayé ò rí mọ́, òun rèé tá à ń rí rèé. Iṣẹ́ tẹ̀ ń ṣe lábẹ́lẹ̀ tó pé ká má bù yín, tó pé ká má bù yín, tọpọ̀ bá níyín, wọ́n ì sọ bẹ́ẹ̀ lọ fọ́ba, wọ́n ì sọ bẹ́ẹ̀ fọ́ba. Èmi ti sọ fún yín wípé ó nídìí tá a fi ń pe ọba lọ́ba. Èèyàn sì kì í rí ọba kó má rí dànsákì. Dànsákì ara tiyín ti lọ tipẹ́. Dànsákì tiyín ó ti lọ tipẹ́. Kò sáàmì ọba kankan lára yín, kò sí àmì ọ̀wọ̀ kankan ní ara yín. Ó ti ń di ọdún kelòó tó ti wà lórí oyè Ọ̀jájá, tó ti ń ṣọdún ọlọ́jọ́, tó ti ń bọ Mọ́remí Àjàṣorò, tó ti ń bọ àwọn igbarúmọlẹ̀, àwọn alálẹ̀ ilẹ̀ Ilé Ifẹ̀? Ṣé tí wọ́n di ni tí wọ́n fi gbọ́ ẹ? Ṣojú wọn fọ́ ni wọn ò rí nǹkan tẹ́ ń pass through nílé Ifẹ̀? Àbíkẹ́ arọ ni wọ́n, wọn ò lè dìde rìn. Ò bọ wọn ni Ọ̀jájá, ò bọ wọn, ò ṣe bó ṣe ń ṣe. Wọ́n ní kàn ṣe bó ṣe ń ṣe kó lè bá a máa rí bó ṣe ń rí. Ọ̀jájá, ó ti kúrò lẹ́ni téèyàn ń pẹ̀pẹ́ ọ̀rọ̀ sọ fún. Ó ti gbàgbé. Èmi gbọ́, mo dẹ̀ mọ̀. Ẹni tó sọ fún mi kò lè purọ́. Ó ní ìwọ, ìwọ, ìwọ o, ìwọ Ọ̀jájá, ìwọ, ìwọ o, ìwọ ń gbìyànjú, ìwọ, ìwọ o, wàá kó gbogbo àwọn oníṣẹ̀ṣe Ilé Ifẹ̀, wàá sọ́mọ̀ ní wọn, wàá sọ́mọ̀ ní wọn wá sí inú ààfin tiwọ́. Kí ló ń sọ́mọ̀ wọn wá fún?
Bẹ́ẹ̀ ni yẹn ṣe sọ fún mi, and I quote, àdàbí tí n bá parọ́ mọ́ ẹni náà ni, ṣùgbọ́n mi ní dárúkọ ẹni náà lórí show yìí. Tí n bá dárúkọ ẹni tẹ́ ẹ mọ̀ dáadáa ni. Ó ní ìwọ máa summon gbogbo àwọn oníṣẹ̀ṣe wá sínú ààfin ẹ, gbogbo wọn á jẹ, wọn á mu, wọn á jà lámọ̀ rí wọn tó sè mọ́ oúnjẹ fún wọn nígbà tí wọn ò jẹun lé wọn rí. Àwọn tí ìwọ lè rà láàrin àwọn oníṣẹ̀ṣe, àwọn tó máa máa bá ẹ fẹ̀mí dí ikú. Ọ̀jájá, ó dà pé ò tí ò gbọ́ statement ibẹ̀ yẹn dáadáa. Àwọn tó máa máa bá ẹ fi ẹ̀mí dí ikú, tó máa fẹ̀mí ọmọ wọn dí fún ẹ, tó máa fẹ̀mí aya wọn dí fún ẹ, nígbà tí repercussion gbogbo nǹkan tí ìwọ bá ń ṣe tó bá ti fẹ́ come to pass, tó bá ti fẹ́, ìwọ tó tajà erùpẹ̀, Ọ̀jájá, tó bá ti fẹ́ gbowó òkúta, àwọn yẹn ló máa bá ẹ gbà á ní àwọn tó ń summon pé kán wá jẹun nínú palace. Tá a bá máa là á, ẹ máa rò wípé àwọn igbarúmọlẹ̀ wa wọn ò retí gbọ́ràn ni. Wọ́n gbọ́, wọ́n dẹ̀ rí, ojú wọn ò fọ́, etí wọn ò dì. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ pera yín ní ọba, ẹ ò ṣe é bó ṣe ń ṣe é. So therefore, kó lè rí bó ṣe ń rí, àwa ọ̀dọ́ ló yẹ káwa lọ gba ìṣe yín ṣe, káwa flush yín out, toró lórí burúkú ni. Ní àwọn Ọ̀jájá, ìwọ ní wọ́n bọ àwọn òrìṣà, ìwọ ní wọ́n ń pe àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe wo ló ń pè sí Ilé Ifẹ̀? Torí ẹni tó sọ fún mi yìí kì í ṣe ọmọ Ilé Ifẹ̀ o. Ẹni tó sọ kinní yìí fún mi kì í ṣe ọmọ Ilé Ifẹ̀, kò bá yín tan rárá ní Ilé Ifẹ̀. Kò síbi tí wọ́n ti ń pọ́n ẹ pín ìtàn ajá tó máa kọ lè mọ́mù. Àwọn tó máa fẹ̀mí dí ikú fún ẹ, òun ni wọ́n pè wàá dáná fún wọn, wàá fi àlámọ̀rí wọn sí, àwọn náà máa kó jẹ. Nígbà tí wọ́n bá ti fẹ́ san nǹkan tó rà, àwọn á máa bá ẹ san. Nígbà tí ìwọ bá fẹ́, tó bá ti tàjà ẹ̀rù pẹ̀lú ooo, tó kù díẹ̀ kó gbowó òkúta, àwọn máa gbà lọ́wọ́ ẹ, wọ́n á bá ẹ gbà á, àbí bẹ́ẹ̀ kọ́? Eléyìí tí mo sọ yìí kó máa jẹ́ tàwọn àgbà àti ẹni tó bá gbọ́ Yorùbá tó gbọ́ yanrantí. Ṣé o wá rí gbogbo àwọn tó so mọ́ ẹ yẹn, tí ìwọ ń ṣe àlámọ̀rí wọn mọ́ oúnjẹ fún yẹn, tí ó yẹ kí ìwọ máa gbowó òkúta nígbà tó o bá ta ìjà erùpẹ̀ tán, tó jẹ́ pé àwọn ló ń bá ẹ gbà yẹn, gbogbo wọn máa tán tilétilé, wọn á tán tọ̀nàtọ̀nà. Gbogbo nǹkan wọn tó mí àti tí ò mí ní ó di tẹni ẹlẹ́ni láṣẹ Èdùmàrè. Lẹ́yìn tí wọ́n bá wá tán, ìwọ gangan fúnra ara ẹ wàá tán, àti wá àtàwọn akẹgbẹ́ ẹ tẹ́ ń ṣe bó ṣe ń ṣe yìí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n á wá tán tilétilé, wọ́n á tán tọ̀nàtọ̀nà, wọ́n wá kọ́ bá bọ́ sí kolobo ayé. Àwọn igbarúmọlẹ̀ á rìn yín ní ìhòhò, ẹ ò ní rọ́mọ daṣọ bò yín. Ìjọ́ tẹ ẹ bá máa kú báyìí, ẹ máa kú bí ẹni tí ò bímọ rí láyé ni. Ẹ̀yin ẹlẹ́ẹ̀ya wèrè, ẹ tí ì rí mẹ̀mẹ̀. Ọ̀jájá, ṣé mo pé bó ṣe ṣe níjọ́ kìíní àná nìyẹn, mo bá ẹ dé mọ́ bó ṣe ṣe níjọ́ kìíní tó ṣe tiẹ̀ wá sí láìní ọ̀dọ̀ mi tí mo fi wọ́n ọ̀nà ẹ. Ṣé mo pé bó ṣe ṣe nìyẹn? Ṣùgbọ́n mi ò ní sọ nítorí pé bí mo ṣe kì í fún ẹyin, ò tètè padà ń bẹ̀. Ó rí àwọn ará bí yẹn, ò rí wọn lẹ̀ tẹ́lẹ̀ pé bí ń pa wọ́n, ò rí wọn tẹ́lẹ̀ bẹ́ẹ̀ pé nǹkan ń ṣe wọ́n, kó ràn wọ́n lọ́wọ́. Ó ṣe wá jẹ́ gbà tí lùwọ́ fẹ́ pè wọ́n, ò fẹ́ rà wọ́n àbí? Kò ní dà fún ẹ. Ọ̀jájá, wo ojú mi dáadáa, màá bá ẹ fà á àtòrà wọn. Kì í dẹ̀ ṣèwọ nìkan tí ẹ̀mí yìí tí ò bá tí ì bọ̀, gbogbo àwọn tó rí bíi tiẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjìrì, àjọ máa fà á àtòrà wọn. Mo mọ̀ pé ẹ̀ ń gbìyànjú o, mo mọ̀ dáadáa dájúdájú wípé ẹ̀ ń gbìyànjú, àmọ́ kóbìnrin tàtànrìn, kọkùnrin tàtànrìn, ká wá wo ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Bóyá ẹ̀yin tẹ́ ń fara ni wá ni o, àbá wa tẹ́ ń fara ni tá a máa ké lóhùn rárá fáwọn tó máa jọba wa dáa.
Sòbíà tó dégbò, Sòbíà ti dégbò tán, ṣùgbọ́n àá máa ké sólùkànbe. Àá máa ké sólùgànbe, bóyá ẹkún yín ni, bóyá ẹkún tiwa ni ló máa ta wọ́n létí jù, torí wípé abiyamọ kankan kò ní gbókun ẹkún ọmọ ẹ̀ báyìí kó má ta tí eré. Lọ jókòó síbì kan. Ọ̀jájá, kí n tó bọ́ sí the main ìdí tí mo fi wà lórí ètò lẹ́ni, preamble ni mo ṣe fún ẹ yẹn. Ṣó ti ń yí ẹ bẹ́ẹ̀ yẹn? Ọ̀jájá ò ṣe ìwọ tó ń tẹ red red, àfi tó bá yẹn pé mistake ni. Àníṣe tí ò bá kí ń ṣe mistake, wàá bínú kú. In tó máa máa ṣe é bí ìbínú, bí ìbínú, bí ìbínú, bí ìbínú tó máa fi lọ para ẹ̀ dànù. Gbogbo bá ń jẹ́ tolódùmarè, bí àwọn igbarúmọlẹ̀ bá ń bẹ ní sátì ọ̀la, ó máa kú pí bí iná alẹ́ ni. Àdàbí tó bá yẹn pé òun ṣe mistake ni o, ṣùgbọ́n tó bá ṣe mistake, ikú ẹ òun ló mú ṣeré yẹn. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Now continue kó máa tẹ̀ tímọ́tímọ́ létí mọ́ rí báyìí, tímọ́tímọ́ lálámọ̀ má mọ̀ bó ṣe máa mú, ó máa mọ́ ẹ tilétilé. Ó ní bó ṣe ń gbégbì ló máa máa gbé sin. Àdàbí tó bá yẹ pé bí ilẹ̀ Yorùbá ṣe rí lẹ́ni ló ṣe òun ló dáa. Túbọ̀ kó máa tẹ redhead, àyàfi tó bá yẹ pé o ṣe mistake nìkan ló kù ní gbogbo nǹkan tí mo sọ yìí ò ní ṣe mọ́ ẹ lára. Ṣùgbọ́n tó o bá ṣe mistake, ó máa bínú kú níṣẹ́. Gbogbo àṣẹ tó wà nínú mi gbọ́, wàá bínú kú ni. Ẹ̀yin olórí burúkú òṣì ìkà náà. Àwọn Ọ̀jájá, the main kó wá wo ẹlẹ́yà ara ẹ̀ lórí BBC Yorùbá. Orí orí ìwọ ló sọ o, olópòpónà yín ò dáa. Ó ní kí Oyètọ́lá àti Buhari, Buhari tó jẹ́ pé boyfriend ẹni, Buhari tó yẹ pé òun lọ́kọ, ìwọ níyàwó, tó ń lọ síbẹ̀ lẹ́ẹ̀mẹwàá, ló wá sọ fún lórí social media kó wá bá ẹ tú títí ẹ ṣe, tá ló ń gọ̀. Ṣùgbọ́n ọmọ bó ṣe wá ń sọ lórí social media pé Ìgbòho ó bẹ́, àbí pé Ìgbòho bú yín, Ìgbòho bẹ́, Ìgbòho gbọ́ràn sí yín lọ́rùn, Ìgbòho ṣe gbá, Ìgbòho ṣàwo, kókó bá ajá sùn, ajá ló máa jẹnu ẹ. Ọ̀jájá, tó o bá kú tán, ajá ló máa lá ẹ̀jẹ̀ àti wá àtàwọn tó ń ṣe bíi tiẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ṣẹlẹ̀ ìjà wèrè ni. Now, nígbà tó sọ bẹ́ẹ̀, ó ní wípé ìwọ sọ wípé ìyà tó ń jẹ Ifẹ̀ lórí òpópónà tó bàjẹ́ kò tọ́ Buhari lọ́jọ́kọ̀. Ó ní kò tọ́ Buhari àti Oyètọ́lá, ẹ wá nǹkan ṣe sí i. Ẹni àkọ́kọ́ tí máa kọ́kọ́ rí, mi ò ní ka orúkọ wọn. Ó ní use the largesse you collect from Buhari to repair it. Ṣòro pé tí àwọn ọmọ Yorùbá di ni, ṣòro pé ojú wọn fọ́ ni, ṣòro pé wọ́n rí yín ni? Afọ́fun gbému bíi tiẹ̀ ló pe wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, ó ní bàbá ò kí adé pẹ́ lórí sà, ṣebí ẹ̀ ń gba owó lọ́wọ́ federal government sà, wọn kò ní ṣe sà. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ pẹ́ ara yín jọ sà, ẹ fi owó gọ́ọ̀mẹ̀ntì sílẹ̀. Nígbà yẹn ẹnu yín máa tó ọ̀rọ̀ sà, ẹnu yín máa tó ọ̀rọ̀ nígbà tẹ́ ẹ bá fi owó federal government sílẹ̀. Ẹ̀yin ni bàbá federal government. Fún àpẹẹrẹ, Buhari ń kógbá wọlé ní 2023, ẹ̀yin wà níbẹ̀. Ikú nìkan ló lè yọ yín nípò sà. Ẹ ronú sà, kábíyèsí o. Wọ́n wá dá lóhùn, wọn ní àwọn ọba tó ti sọ ara wọn di yẹpẹrẹ. Kì í ṣèmi ni mo sọ o, òun rèé, comment ni mò ń kà fún yín. Mo rò pé ó ya wèrè. Olóṣèlú kì í ṣe ẹgbẹ́ ọba tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ọba ìsinsìnyí ti bà ara wọn jẹ́. Ẹnìkan ní àbí ó ṣèbí wọ́n ń lọ sí ọ̀dọ̀ Buhari lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho ni, bóyá kábíyèsí ti gbàgbé láti sọ̀rọ̀ òpópónà níbi ìpàdé náà. Ń gbọ́, ẹnìkan ló béèrè yìí, ó ní ṣèbó lọ sọ́dọ̀ Buhari nípa ọ̀rọ̀ ẹ jẹ́ ń gbọ́ràn bẹ́ẹ̀ kí n tó fún ẹ nígbà náà, jẹ́ kí n gbọ́ràn bẹ́ẹ̀ yẹn.
Ó ní ṣèbó lọ sí ọ̀dọ̀ federal government lórí ọ̀rọ̀ Ìgbòho ni. Ó ní ṣèbó wọ́n ń lọ sọ́dọ̀ federal government lórí ọ̀rọ̀ Ìgbòho. Ó nígbà tó lọ sọ́dọ̀ Ìgbòho, tó lọ sọ́dọ̀ Buhari, tó lọ sọ̀rọ̀ Ìgbòho ńbẹ̀, ó ti gbàgbé àti sọ fún wọn pé òpópónà yín ò dáa. Afọ́fun gbé ni. Okay, you people never see anything. Hausa people are just using your head. Come north and see better smooth road they are constructing for themselves. Yoruba need to wake up from their sleeps. Okay. Ṣé ah, mo like eléyìí. Ó ní ṣé òpópónà nìkan ni ohun tí ìwọ rí sọ? Ah, ẹ Ọ̀jájá, ó ti kú, wọn tí ì sin ẹni àti wọ àtàwọn èèyàn bíi tiẹ̀. Ó ní ṣé òpópónà nìkan òun rèé o. Kò sọ pé tiẹ̀ o. Ó ní ṣé òpópónà nìkan ni ohun tí ìwọ Ọ̀jájá tó rí sọ? Irú kan náà ni gbogbo yín. Ètò ààbò ìyẹn ò gbádùn, ọrọ̀ ajé apá kan, ètò ẹ̀kọ́, ìlera ará ìlú lápá abìkan. Ṣebí ẹ̀ ń kí ààrẹ wa fún iṣẹ́ ojú irin tí wọ́n ń ṣe. Mo dẹ̀ mọ̀ wípé ìdá 5 nínú ìdá 100 ọmọ Nàìjíríà nìkan ló ráyè àti lọ tò fún ojú pópó. Ẹ fi ẹ̀tẹ̀ sílẹ̀, ẹ̀ ń ran làpálàpá jẹ́ ń gbọ́rọ̀. Ẹ̀yin nu Ọlọ́run nù. Ṣebí àwọn tàná, ṣé bí àwọn tàná ṣe ṣe leléyìí? Òkè tí ayé fi rójú, ẹ ṣàrántí pé ìtàn ò ní gbàgbé yín. Ẹ gbìyànjú àti ṣe rere sílẹ̀ káwọn ọmọ yín lè rí orúkọ yẹn lò. Ọ̀jájá, wọ́n ní kó má borúkọ jẹ́ fáwọn ọmọ rẹ. Bí gbogbo èèyàn tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn ò lè bọ́ síta ní ìsìn kó máa jẹ́ kinní kan Abacha, kinní kan Abacha. Ìwọ tó bá jẹ́ Yorùbá, tó bá ń jẹ́ Tolúlọpẹ́ Abacha, gbàgbé ní gbogbo Nàìjíríà, ní gbogbo ilẹ̀ Yorùbá lásán, ká máa ní gbogbo Nàìjíríà tí yẹ ti ta. O ò lè rẹ́ni yọ̀ sí ẹ, o ò lè rẹ́ni yàn mọ́ ẹ. Ìwọ tó o bá tún wá jẹ́ Yíbò, tó bá ń jẹ́ Chukwuemeka Abacha, ó ti tán. Kò sí nǹkan tó lè bá aráàlú sọ. Bí ayé ẹ ṣe máa rí nìyẹn. Ògúnwùsì, Ògúnwùsì yẹn orúkọ bàbá ẹ ni o. Bàbá ń bàbá, ó lè má borúkọ jẹ́ kó o tó dé, ó sì lè jẹ́ irú bàbá lọ́mọ toró lórí burúkú papọ̀ ní. Ṣé ẹ ti rí? Ẹ ò ṣe ti rí the same thing everybody ń sọ. Ẹ pẹ̀lẹ́ sà, ṣe bí ẹ mọ bí ẹ ṣe máa ń lọ bá Buhari sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe máa ṣe Sunday Igboho níjàmbá. You think people don't see you? They see you. Ẹ lọ bá Buhari náà lórí bí ìlú ṣe máa dáa, kí ẹnìkan má wàá máa sùn fi ẹkún social media lásán pa data mi o. Ó ní kó má fi ẹkún tó ń sun lórí social media parí data òun. Ó rí nǹkan. Ọ̀jájá, you need to read it. Ẹnìkan kan sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ jù. Ó ní ìgbà yìí láàárọ̀, ìgbà yìí láàárọ̀. Ẹ Ọ̀jájá, ẹ rí nǹkan. Everybody is just insulting you. Then why are you alive? Ó ní ẹ wá gbọ́rọ̀ lẹ́nu ọba Ifẹ̀, ojú ọ̀nà bàjẹ́, ọ̀rọ̀ ilẹ̀ lẹ́ ń sọ, ọ̀rọ̀ Yorùbá kò kàn yín sà. Ẹ kò tí ń fi ẹ̀kọ́ tí ń fi ojú mímu hàn báyìí kò tán yín bí ìmọ̀tara ẹni nìkan. Wọ́n sì ní ẹ̀yin ni olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ẹ̀rí nǹkan abẹ́ ẹ̀rí nǹkan.
Àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, mo ti sọ fún yín rí wípé àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, akéré awẹ́ abíntín abìlò. Most of us tá à ń sọ̀rọ̀ lórí social media, mí inú wa wà ń lu òyìnbó. Ẹ má lọ tanra yín, kẹ má lọ gbé yẹn wá. Most of us tá à ń sọ̀rọ̀ lórí social media, a sí ní ilẹ̀ káàárọ̀ òjìrè, ìlú òyìnbó, ẹ̀yìn odi. Àwọn kan dẹ̀ sì wà ń bẹ̀, àwọn bíi Bàbá Èkìtì and co tó ń tẹ̀ sí yín lójú, even while they are amongst you. Ìkànnì Saheed Ire tí mo rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Mami Sunshine ló jẹ́ kí n rí. Mo dẹ̀ máa gbé sí yín létí, ẹ̀yin tèmi, torí wípé message Saheed Ire, ó yẹ kó máa lọ viral, kò dẹ̀ yẹ kó parẹ́ nínú ìwé ìtàn, nítorí ọ̀rọ̀ wà lẹ́nu ọmọkùnrin yẹn. Mo máa gbé sí yín létí bá ṣe ń ṣe yìí o. Mo máa jẹ́ kí mi sọ tèmi délẹ̀, kí n wá kúrò lójú agbo, kí n wá fi Saheed Ire síbẹ̀ fún ẹ, Ọ̀jájá, kó o lè mọ̀ wípé tiẹ̀ ti ra, tiẹ̀ ti ra. Wò ó, ẹ̀yin ń sọ̀rọ̀ wípé àwa ń sọ̀rọ̀ lórí social media. Ọ̀jájá, mo sọ fún ẹ, mo ní àwọn tó máa ba tiẹ̀ jẹ́, inú Ilé Ifẹ̀ ńbẹ̀ yẹn lọ wà. Inú ìmí inú wọn gan ó wà nínú ààfin. Àwọn ló máa ṣílẹ̀kùn táwọn ọmọ, àwọn ọmọ mi, àwọn ọmọ mi àbálọ ṣe ń pè lẹ́yìn ìgboro ayé, wọ́n máa wọlé. Bá ṣe yabo wèrè tí Èkó yẹn, Akínlolú àbí Akínọlá àbí kí ló ń porúkọ ẹ̀, bá ṣe máa yabò ẹ́ nìyẹn. Ìwọ́dẹ̀kẹ̀rẹ̀ o ò lè rí bì kankan fò fence. Wọ́n á pa ẹ́ ní fọ̀nàfọ̀ṣù ni, wọ́n á lù ẹ́ tọmọtọmọ, tayataya ni. Ṣo lórí yín burú ni? Àwọn olówà lórí social media yìí, sọrí ìtọ́ ní kó má waste data òun yẹn, tó ní kó má waste data òun, ilé lòun náà wà. Ó mọ̀ bóyá inú Ilé Ifẹ̀ ló wà. Ẹ̀yin ń bú wa, àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, tá à ń gbójú jáde. Àwọn tó ń bínú, tó ń bínú, tó ń bínú gangan gangan, àwa yìí, ìbínú tiwa ó wẹ́ ó bí tí ó bì lóò sáwọn tó wà nílé. Opportunity nìkan ló ń wá, ẹni tó máa ṣílẹ̀kùn fún wọn ló ń wá. Tó bá dẹ̀ ti ṣílẹ̀kùn fún wọn, wọ́n á ṣe yín bí ọṣẹ ṣe ń ṣe ojú, bí ata ṣe ń ṣe ọṣẹ kéré, bí ata ṣe ń bayé ojú jẹ́ ni wọ́n á ṣe bayé yín jẹ́. Ṣẹlẹ̀ ìyá wèrè ni. Ó wá bọ́ síta, òun sọ̀rọ̀ títì, òun sọ̀rọ̀ títì. Gbogbo owó tí Buhari fún ẹ, òórí yẹn fi tún títì ṣe, òórí fi tún títì ṣe. Wọ́n ní ọ̀nà tó gbà wọlé Ifẹ̀ láti Èkó, tẹ bá ti ń wọlé Ifẹ̀ báyìí, gbogbo ọ̀nà yẹn báyìí ló ti parẹ́. Ibo ni wọ́n ń gbà lọ sí ẹ̀yìn Aso Rock? Níbo ni Ọ̀jájá ń gbà lọ sÁso Rock? Ó ti ní private jet tó fẹ́ fi júbà ehoro, àbí? Tí gbogbo ẹ̀ bá ti dàrú, Ọ̀jájá, ìwọ ní private jet tó fẹ́ fi júbà ehoro. Private jet yẹn náà ló ń lọ, ló ń gbà lọ sí, ló ń wọ̀ lọ sí ẹ̀yìn, kí ló ti ń porúkọ ẹ̀, ọ̀dọ̀ Buhari. Ló ṣe ń rí léni léni yìí, ló ṣe ń rí wípé ojú pópónà, òpópónà ò dáa. Ah, ah, Ọ̀jájá, ìsìn lójú ẹ ṣẹ̀ là, ojú ẹ tó fọ́ tẹ́lẹ̀, ìsìn ló ṣẹ̀ là tó mọ̀ wípé ojú títì ò dáa. Báwo ló ṣe ń dé ọ̀dọ̀ Buhari tó jẹ́ pé nísìnyí ló ṣe ń sọ̀rọ̀ sókè? Wọn ní ìdá tí probe ẹ̀, wọ́n ní ìdá tí kọ́ fọ ilẹ̀ yẹn mọ́. Ilẹ̀ Yorùbá dọ̀tí, ẹjọ́ ó dọ̀tí, ó rùn. With this kind of people, ilẹ̀ Yorùbá rùn, ó stink. Bí ọmọ kan lórí social media, lórí Clubhouse, ọmọ kékeré lọmọ yẹn, ó ní, "I'm just 22 years old, I'm in the University of kìnnì kan ní ilẹ̀ Haúsá." Ó ní, "I mean, it's only maggots, it's only maggots that can be comfortable in the pit latrine." Ọ̀jájá, ọba pit latrine yẹn náà, torí pit latrine nílẹ̀ Yorùbá, ikọ́ tẹ́tí sọ́dà nìyẹn. Àwọn ọ̀dọ́ 16 years old, 15 years old, 14 years old, bí ẹni tó ń flag, tó bá yẹn pé lóòótọ́ lẹ̀ ń flag, báyé yín ṣe, báyé Nàìjíríà ṣe máa rí láyé yín ṣe máa rí. Bí ayé àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tí wọn ò mẹ́nikẹ́ni, tí wọ́n ń jìyà, bó ṣe rí bẹ́ẹ̀ láyé yín ṣe máa rí tọmọtọmọ.
Tó bá yín pé lóòótọ́ lóòótọ́ ẹ̀ ń flag, fẹ́ni tó bá flag show yìí, ayé ẹ̀ máa run tọmọtọmọ ni, tayataya, tọkọtọkọ. Gbogbo nǹkan tó ní láyé ẹ̀ báyìí, ó máa padà relé, ó máa relé díẹ̀ ní gbogbo ríkìríkì ara ẹ̀, ó máa kọṣẹ́ lẹ̀ tí wọ́n dẹ̀ máa wà láyé. Wàá wà lọ́wọ́ lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Bílẹ̀ Yorùbá ṣe wà lẹ́sẹ̀ kan, ẹ rò wípé àsí lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Ẹsẹ̀ kan ayé, lẹ́sẹ̀ kan ọ̀run la wà. Báyé ṣe ń fà wá lọ́run ń fà wá. Báwọn Fúlàní ṣe ń fa ilẹ̀ wa nírú àwa yìí ń fà á padà. Ẹ wá láàsí lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Àní káwọn tó tẹ ilẹ̀ Yorùbá dó gangan fúnra wọn, àwọn tó jà fún ilẹ̀ Yorùbá, kí wọ́n tètè dìde níbikíbi tí wọ́n bá wà, kán wá ràn wá lọ́wọ́. Kí ló ń ṣe ẹ́? Béèrè lọ́wọ́ Ọ̀jájá pé kí ló ń ṣe é? Ọjọ́ ọ̀la ẹni mò ń jà fún. Kọ́ má ba ayé mi jẹ́, kọ́ má tún bà tọmọ mi jẹ́ mọ́. Àwọn olórí burúkú, àwọn olórí burúkú, ẹni òfò, ẹni àìjírí, ẹni àìjíkò, tọ́pẹ́ra wọn lọ́ba, tọ́pẹ́ra wọn níjòyè, tọ́pẹ́ra wọn ní nǹkan pàtàkì láàrin ìlú. Ẹ ti dẹni yẹpẹrẹ, ẹ ti sọ àgbàdo mọ́dì tipẹ́tipẹ́ tí tádìyẹ ti ń fi yín ṣaláwàdà tipẹ́. Mo rò pé ẹ ti sán lórí. Sunday Igboho nìkan ló ń bú yín lẹ́ni kọ́ lọ pa. Irú àwa yìí pọ̀, á pọ̀ ju èèrà lọ, á pọ̀ gidi gan. Mo ti.
My people, na the video na una new watch finish. So my people, una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on next time. Bye guys, see you guys in my next video. Bye guys.